Ẹ̀yin bàbá. Ògo, ògo, ẹ̀yin bàbá. Ògo, ògo, ẹ̀yin bàbá. Èmi á dúpẹ́ máa forí balẹ̀, máa yìn bàbá. Èmi á dúpẹ́ máa forí balẹ̀, máa yìn bàbá. Ògo, ògo, ẹ̀yin bàbá. Ògo, ògo, ẹ̀yin bàbá. Ẹ ṣeun Jésù, àpáta ayérayé, Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, Ọlọ́run tí ó wà kí ayé kó tó wà, ọba àwọn ọba tí ó máa wà nígbà tí ayé kò ní sí, ìbẹ̀rẹ̀ ohun gbogbo àti òpin ohun gbogbo, Ọlọ́run tó ń jẹ́ èmi ni, àfi ọpẹ́ àti ìyìn àti ọlá àti ògo fún orúkọ mímọ́ rẹ̀. Àdúpẹ́ pé o bá wa bẹ̀rẹ̀, àdúpẹ́ pé o dúró tì wá, àdúpẹ́ pé o tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti rí ọjọ́ tuntun, láti rí wákàtí àti ìṣẹ́jú yìí. Àdúpẹ́ pé a kà wá mọ́ alààyè. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Bí a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ darapọ̀ mọ́ wa. Ẹ fi agbára ọ̀rọ̀, agbára ìyìn, agbára fellowship ti àárọ̀ yìí, ẹ fi ṣiṣẹ́ ìwòsàn, ẹ fi ṣiṣẹ́ ìdáǹdè, ẹ fi ṣiṣẹ́ ìtúsílẹ̀. Orúkọ yín kó di gbígbéga. Ìbùkún, ìyanu kó jẹ́ ti gbogbo àwọn ọmọ yín. Àdúpẹ́ pé ẹ ti ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmì mẹ́ta tó ní ògo, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ Ọlọ́run ní Psalm 33 verse 1 to 4. Ẹ máa yọ̀ ní ti Olúwa, ẹ̀yin olódodo, nítorí tí ìyìn yẹ fún ẹni dídúró ṣinṣin. Ẹ máa fi dùrù yìn Olúwa, ẹ máa fi ohun èlò olókùn mẹ́wàá kọrin sí i. Ẹ kọ orin tuntun sí i, kí ẹ sì máa fi ọ̀gbọ̀ngbọ̀n lu ohun ọ̀nà orin pẹ̀lú ariwo. Verse 4. Nítorí tí ọ̀rọ̀ Olúwa tọ́ àti gbogbo iṣẹ́ rẹ̀ ni à ń ṣe nínú òtítọ́. Hallelujah. Tí èèyàn bá rántí títóbi ọ̀rọ̀ Ọlọ́run, pé ọ̀rọ̀ rẹ̀ yè, ó sì ní agbára, àìkú ní ọ̀rọ̀ rẹ̀. Bó bá ṣe wí, bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rẹ̀ ṣe ń ṣe nínú ayé ènìyàn. Ọ̀rọ̀ rẹ̀ kì í kú, kì í ṣá. Ọ̀rọ̀ rẹ̀ wà títí ayérayé. Tó bá rántí agbára tó wà ní ọ̀rọ̀ Ọlọ́run, ìtúsílẹ̀ tó ti rí gbà nípa ọ̀rọ̀ Ọlọ́run, ìwòsàn tó ti rí gbà nípa ọ̀rọ̀ Ọlọ́run, a gbà wá níyànjú pé ẹ jẹ́ ká yọ̀ ká fi ọpẹ́ fún Olúwa. Tó bá wù ọ́, o lè fohùn gòrò yìn, tó bá wù ọ́, o lè fi jó yìn, tó bá wù ọ́, o lè fi dùrù yìn, o lè fi ohun èlò olóhùn gòrò, olóhùn ìsàlẹ̀, ohun tó bá wù ọ́ ni kó fi yin ọba àwọn ọba ní àárọ̀ yìí. Ẹni tó sọ ọ̀rọ̀ tó rí bẹ́ẹ̀, tó pa àṣẹ, tó sì fi ìdí múlẹ̀. Ẹ jẹ́ ká kọrin ìyìn sí ọba ayérayé. Ẹ ṣeun Jésù. Amen.
Amen. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́. Wíwá tá a wà wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ọ̀pọ̀ ló ti dòkú o, ọ̀pọ̀ ló ti ṣègbé. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀. Ó dá wa sí dòní o, oore ọ̀fẹ́ rẹ̀ ní. Ó pa wá mọ́ dòní o, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí a wà láàyè, agbára wa kọ́, mímọ́ṣẹ́ wa kọ́. Wíwá tí a wà láàyè, ògo ni forúkọ rẹ̀.
Ọkàn mi ní ọba ọ̀run, mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ta wọ́n sàn tá dáríjì, tàlàbà àníbí rẹ̀. Ọkàn wa ní ọba ọ̀run, mú ọrẹ wá sí ọ̀dọ̀ rẹ̀. Wọ́n ta wọ́n sàn tá dáríjì, tàlàbà àníbí rẹ̀. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán, ẹ lù dùùrù wúrà. Kí gbogbo yín júbà tẹ́wọ̀ ojú rẹ̀. Ní gbogbo ìjọba rẹ̀ báyé tí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn láyé wa. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn lẹ́bí wa. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn nílé wa. Fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi. Ó mú wa wà láyé, ẹ ṣeun o. Jésù mú wa wà láyé, ẹ ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ rọjọ́ òní o, tí kú ti pa. Àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Jésù mú wa wà láyé, ẹ ṣeun o. Ó mú wa wà láyé, tẹbí tará. Jésù mú wa wà láàyè tọkọtọmọ. Ọ̀pọ̀ màá ló fẹ́ rọjọ́ òní o, tí kú ti pa. Àìsàn táyé sọ pé kó tó nǹkan ló mú wọn lọ. Jésù mú wa wà láàyè, ẹ ṣeun o. Ta ló tó ọ? Ta ló jù ọ́ lọ? Ta ló tó ọ bàbá mímọ́? Ta ló jù ọ́ lọ? Láyé lọ́run kó má sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ́ lọ? Apá ńlá tó so lé ayé ró, òbíríkì sí ojú ọ̀run. Ó tóbi tóbi ọ̀run kò má gbà. Ó fi lé ayé ṣàpótí ìtìsẹ̀. Ó kéré níye ó gbé ènìyàn. Ta ló tó ọ? Bàbá kéré níye ó gbé inú ènìyàn. Ta ló jù ọ lọ? Àpá ńlá tó so lé ayé ró, òbíríkì sí ojú ọ̀run. Ó tóbi tóbi ọ̀run wọ̀ máa gbà. Ó fi lé ayé ṣàpótí ìtìsẹ̀. Ó kéré níye ó gbé inú ènìyàn bọ̀. Ta ló tó ọ? Ó kéré níye ó gbé inú ènìyàn. Ta ló jù ọ lọ? Amen.
Jẹ́ ká ju ọwọ́ ọpẹ́ wá sí ọba àwọn ọba ní àárọ̀ yìí, torí Ọlọ́run tó tóbi ni. Ní Ọlọ́run tóbi, Ọlọ́run ẹ tóbi o, alágbára tí ò ṣe é yí padà, Ọlọ́run ẹ tóbi, Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, ó gbélé ayé dání kò dànù. Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, Ọlọ́run tóbi, kànnàkànnà ló pa Gòláyátì. Ọlọ́run tóbi. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Ọlọ́run tó tóbi. Ní Olúwa, mo gbé ọ̀gá, bàbá wa ọ̀run, a gbé ọ̀gá fún agbára rẹ tí ò láfiwé, fún títóbi agbára rẹ. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́, bàbá wa ọ̀run, àwa gbé ọ̀gá fún títóbi agbára rẹ nínú ayé wa, títóbi agbára rẹ ní ọ̀run, títóbi agbára rẹ láyé, títóbi agbára rẹ lánàá, títóbi agbára rẹ lónìí, títóbi agbára rẹ títí ayérayé, fún títóbi agbára rẹ. Ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ọpẹ́ fún Olúwa, ẹ fi ìyìn fún Olúwa fún títóbi agbára rẹ̀, fún ọlá ògo rẹ̀. Ẹ máa fi ọpẹ́ fún ní àárọ̀ ẹ, ẹ fi ìyìn fún ní àárọ̀ ẹ, torí pé ó tóbi. Ọlọ́run ńlá, asọ̀rọ̀máyẹ̀, òwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe láti ti rí ọjọ́ tuntun. Ẹ máa fi ọpẹ́ fún o, olùtọ́jú ẹ̀mí mi, olùtọ́jú ẹ̀mí ènìyàn, Ọlọ́run tó jẹ́ kí n rí ìmọ́lẹ̀ àlàyé ní àárọ̀ yìí. Ẹ fi ọpẹ́ yín fún un lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè pé arúgbó ọjọ́, nítorí títóbi agbára rẹ, jẹ́ kí ìyanu ńlá kó ṣẹlẹ̀ láyé mi lónìí. Torí títóbi agbára rẹ, ìyanu ńlá kan ṣẹlẹ̀ sí ayé Sọ́ọ̀lù. Bíbélì wípé ó mí ìmí ìkà sí àwọn ọmọ Ọlọ́run, ó gbé gbogbo agbára rẹ̀ wọ̀, ó sì gba ọ̀nà Damascus lọ. Ṣùgbọ́n nígbà tó dé ojú ọ̀nà, agbára ńlá kan kojú ẹ̀, agbára ńlá kan kò lọ́nà. Ó wípé kí ló dé tó ń ṣe inú níbí ni sí mi? Agbára yẹn yí ìrìn àjò ẹ̀ padà from ìrìn àjò ẹ̀ tó ń lọ pààyàn di ìrìn àjò ẹ̀ tó ń gbanilà. Ṣé ọ̀rọ̀ mi ń yé yín ní àárọ̀ yìí? Ẹ náwó ní sí ọba àwọn ọba. Wo Olúwa, nítorí títóbi agbára rẹ, jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ ìyanu kan kó ṣẹlẹ̀ sí ayé mi, kó ṣẹlẹ̀ sí ọmọ mi, kó ṣẹlẹ̀ sí iṣẹ́ mi lónìí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ pé orúkọ Jésù nígbà mẹ́ta. Ẹ pé ẹ̀mí mímọ́ lónìí ọjọ́ tuntun. Olúwa, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ sí ayé mi nítorí títóbi agbára rẹ. Gbàdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá mi àti Ọlọ́run mi, ẹ̀mí mímọ́ o, Olúwa, nítorí títóbi agbára rẹ, a tún ti dé bá a ṣe máa ń dé. Àwa wá gbogbo ibi tí a ti ń ké pè ọ́ lọ́wọ́ báyìí ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Olúwa, nítorí títóbi agbára rẹ, bí ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ bó ṣe ṣẹlẹ̀ nínú ayé Sọ́ọ̀lù tó di Pọ́ọ̀lù, apànìyàn di agbanilà. Ó Olúwa, ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ nínú àdúrà àárọ̀ yìí, jẹ́ ó ṣẹlẹ̀, jẹ́ ó ṣẹlẹ̀ sí ayé ọkùnrin, jẹ́ ó ṣẹlẹ̀ sí ayé obìnrin, jẹ́ ó ṣẹlẹ̀ sí ayé ọmọ, jẹ́ ó ṣẹlẹ̀ sí ayé wa. Ìṣẹ̀lẹ̀ ìyanu ayọ̀ jẹ́ ó ṣẹlẹ̀, jẹ́ ó ṣẹlẹ̀, jẹ́ ó ṣẹlẹ̀, jẹ́ ó ṣẹlẹ̀, jẹ́ ó ṣẹlẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ní Psalm 33 tí a kà yẹn ní verse 4, ó sọ nípa bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe rí, ọ̀rọ̀ rẹ̀ bó ṣe rí ní nítorí tí ọ̀rọ̀ Olúwa tọ́ àti gbogbo iṣẹ́ rẹ̀ ni à ń ṣe ní òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run tọ́. The word of God is right. Ní Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ̀ ní àárọ̀ ẹ̀, Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ̀, jẹ́ kí ìtúsílẹ̀ kó dé bá ayé mi. Nítorí agbára ọ̀rọ̀ rẹ̀, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ kó tàn sí ayé mi lónìí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ó tọ́, kò sí mọ̀gòmọ̀gó níbẹ̀. Ọ̀rọ̀ yẹn kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan láàárọ̀ yìí. Ọ̀rọ̀ náà kó ṣiṣẹ́ ìdáǹdè, ọ̀rọ̀ náà kó ṣiṣẹ́ ìtúsílẹ̀, ọ̀rọ̀ náà kó ṣiṣẹ́ ìwòsàn, ọ̀rọ̀ náà kó ṣiṣẹ́ ìmúláradá, ọ̀rọ̀ Ọlọ́run kó ṣiṣẹ́ ìṣẹ́gun nínú ayé gbogbo ọkàn. Bí ọ̀rọ̀ bá ṣe ń jáde, ìtúsílẹ̀ kó tẹ̀lé, ìwòsàn kó tẹ̀lé lórúkọ Jésù, lórúkọ Jésù. Ìgbàlá ọkàn kó tẹ̀lé, ọ̀rọ̀ Ọlọ́run kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀, kó ṣiṣẹ́ ìwòsàn láyé gbogbo ọkàn tó ń gbọ́ mi báyìí lórúkọ ńlá Jésù Kristi, lórúkọ Jésù Olúwa wa, lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù. Jẹ́ ká mú ìwé orin wa síta. Thank you, Holy Spirit.
Thank you, Jesus. Orin 69. Orin 69, page 57. Bí orúkọ Jésù ti dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Ó tán bànújẹ́ àtọgbẹ́, ògo ni forúkọ rẹ̀. Ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa, ògo fórúkọ rẹ̀, ògo fórúkọ rẹ̀, ògo forúkọ Olúwa. A ó jẹ́ alábùkún fún ní orúkọ Jésù. Làlá, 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 làlá. La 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 la. Borúkọ Jésù ti dùn tó, borúkọ Jésù ti dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Kò tán bànújẹ́ àtọ̀gbẹ́, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Owó ọkàn tó gbọgbẹ́ sàn, ògo ni fún orúkọ rẹ̀. Oúnjẹ ní fọ́kàn tẹ́bí ń pa, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Òótọ́ àníyàn ẹlẹ́ṣẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Òfun aláàrẹ̀ nísinmi, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ǹjẹ́ ń ròyìn fẹ́lẹ́ṣẹ̀, ògo ni fún orúkọ rẹ̀. Pé mo ti rí Olùgbàlà, ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀,
Ògo forúkọ Olúwa. Àmín.
Mo gba àdúrà ní àárọ̀ yìí ní orúkọ ńlá Jésù Kristi pé ní pípe orúkọ Jésù Kristi tó ní agbára, aláìsàn yóò gba ìwòsàn, oníròbìnújẹ́ yóò rí ayọ̀, ẹni tó wà ní ìgbèkùn yóò di ẹni ìtúsílẹ̀ ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò ní àárọ̀ yìí, ó ní ohun òòlù irin Ọlọ́run. Òòlù irin Ọlọ́run. Mo bá wo ìwé Jeremiah, ìwé Jeremiah chapter 23, Jeremiah chapter 23, ẹ bá wo verse 29, Jeremiah chapter 23, tí a bá wo verse 29. Ó ní ọ̀rọ̀ mi kò á dàbí iná ni Olúwa wí, àti bí òòlù irin tó ń fọ́ àpáta túútúú. Olúwa dojúkọ àwọn tó ń sọ ọ̀rọ̀ rẹ̀ láì fi agbára ọ̀rọ̀ rẹ̀ hàn. Ó ní ọ̀rọ̀ mi kò á dàbí iná. Ìyẹn ni pé tí èèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, iná tí ọ̀rọ̀ Ọlọ́run ní, ó gbọ́dọ̀ jó nínú ọkàn èèyàn. Ọ̀rọ̀ Ọlọ́run ó gbọ́dọ̀ bá ayé ènìyàn wí. Ọ̀rọ̀ Ọlọ́run tá a bá fi òtítọ́ sọ ọ́, tó bá ní o sọ̀rọ̀ nípa àgbèrè, tó bá sọ̀rọ̀ nípa àgbèrè, ẹni tó ń ṣe àgbèrè gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn kára ẹ̀ sì di àìbalẹ̀. O gbọ́dọ̀ kan ojú abẹ níkòó. O gbọ́dọ̀ fi ọ̀rọ̀ yẹn ṣe ìtúsílẹ̀ fún ẹni tí Sátánì fẹ́ fi ẹ̀mí àgbèrè gbé ṣubú. Mo sọ̀rọ̀ nípa àgbèrè ní ọjọ́ kan. Arákùnrin kan wá bá mi. Ó ní títí tí òun fi dé àgbà di èní yìí o, òun ò gbọ́ eléyìí rí nínú Bíbélì. Ó ní ṣùgbọ́n tó ya òun lẹ́nu ni pé mo fi bẹ̀ hàn. Níbo ni a kà ní ọjọ́ náà? Ìwé òwe, inú ìwé òwe la lọ ní ọjọ́ náà. Ìwé òwe chapter 6 verse 32 òun la wò ní ọjọ́ náà. Ní ṣùgbọ́n ẹni tí ó bá bá obìnrin ṣe panṣágà, òye kù fún un, ẹni tí ó bá sì ṣe bẹ́ẹ̀ yóò pa ẹ̀mí ara rẹ̀ run. Verse 33, ó ní ọgbẹ́ àti àbùkù ni yóò ní, ẹ̀gàn rẹ̀ kì yóò sì mú kúrò. Ó ní tó bá jẹ́ pé ènìyàn gbọ́rú ọ̀rọ̀ báyìí kó tó ṣe àṣìṣe, ó ní kò ní í ṣe irú àṣìṣe bẹ́ẹ̀, wípé ẹni tó bá ń bá obìnrin ṣe panṣágà, òye kún, ó jẹ́ aláìlóye ènìyàn. Ó ní ọ̀rọ̀ náà pé nítorí pé ẹni bá ṣe bẹ́ẹ̀, ó ń pa ẹ̀mí ara rẹ̀ run, nítorí àbùkù ẹ̀sín ló máa ń ti ẹ̀mí ẹ̀ jáde. Ó ní nǹkan tó kù tí àwọn fẹ́ bi mí ni pé ṣọ́ṣẹ́ ẹ̀kọ́ báíbù yìí ni. Mo ní wọn ṣe ẹ̀kọ́, ó ti wà bẹ́ẹ̀ láti ọjọ́ tí ayé ti dáyé. Ṣùgbọ́n àwọn ènìyàn máa ń ṣe èyí tó bá wù wọ́n ni wọ́n mú nínú Bíbélì. Bíbélì wípé tí ènìyàn bá gbé iná ní àyà rẹ̀, ṣé ó ṣeé ṣe kí aṣọ rẹ̀ má jóná? Mo ní Bíbélì pé iná ló fi ń sí abẹ́ aṣọ rẹ̀, kò sì ṣeé ṣe kí aṣọ má jóná. Arákùnrin yìí wárìrì, ó wí pé èmi ò mọ̀ rí rí nínú Bíbélì báyìí. Ó ní ṣùgbọ́n àwọn pásítọ̀ wa náà máa ń ṣe àgbèrè tá a dẹ̀ máa ń rí wọn. Ṣé ṣèbí àwọn náà kò ní ní tó bá wu ènìyàn ló mú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa wí pé ọ̀rọ̀ mi kò á dà bí iná. Ọ̀rọ̀ Ọlọ́run kò á dà bí iná. Èyí tó ń jó nǹkan run. Ọ̀rọ̀ mi kò á dà bí òòlù èyí tí fọ́ àpáta tútù. Bí ó ti rí nìyẹn, tí a bá lo ọ̀rọ̀ Ọlọ́run fún ayé wa fún ìtúsílẹ̀, a ó tún lo ọ̀rọ̀ Ọlọ́run fún ìbáwí, a ó tún lo ọ̀rọ̀ Ọlọ́run fún ìṣẹ́gun. Mo ní àdúrà títí arákùnrin yẹn gbà ní pé Olúwa jẹ́ kí n rí bó ṣe tó Nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Ẹni tó bá fẹ́ sin Ọlọ́run lótìtọ́ àti lódodo yóò wá ọ̀rọ̀ Ọlọ́run, yóò wá òtítọ́ rẹ̀. Òtítọ́ yẹn yóò sọ ọ́ di òmìnira. Òtítọ́ yẹn yóò sọ ọ́ di aṣẹ́gun. Ẹ̀ṣẹ̀ ò ní ohun méjì ju oró lọ. Ọlọ́run ń fi ọ̀rọ̀ yí àdírẹ́sì àwọn wòlíì bíi wòlíì èké wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ tí mi ò rán yín, tẹ́ ẹ kàn ń sọ láti fi ṣe amúlùúdùn àti múnú àwọn èèyàn dùn. Ó ní ọ̀rọ̀ mi kò á dà bí iná. Ó ní ọ̀rọ̀ mi kò á dà bí òòlù irin. Òòlù irin. A fẹ́ lo òòlù irin yẹn ní àárọ̀ yìí. Ó ní iṣẹ́ tí Olúwa ní ká rán òòlù irin. Inú ayé wa la ó ti bẹ̀rẹ̀ sí rán. A ó rán láti inú ayé wa, a ó rán lọ sí agbègbè, a ó rán káàkiri níwọ̀n ìṣẹ́jú kékeré tí a ní yìí. Bàbá fàgbára rẹ̀ hàn, bàbá fàgbára rẹ̀ hàn, kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ hàn. Kí ló wí? Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Bàbá fàgbára rẹ̀ hàn. Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fàgbára rẹ̀ hàn. A ó kígbe sí ọba àwọn ọba porúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta wípé ẹ̀mí tí ò ní jẹ́ kí n ṣe rere lọ́jọ́ òní, ẹ̀mí tán ni ó dúró tì mí, tí ó bá ní ẹ̀mí panṣágà, ẹ̀mí àfiniṣẹ̀sín, ẹ̀mí asọ́nidí ẹlẹ́yà, ẹ̀mí asọ́nidí bẹ́ńtẹ́. Bíbélì pé he reduce a man to a piece of bread. Ẹ̀mí tó máa ń reduce ènìyàn. Kígbe sí Ọlọ́run, Olúwa lò olúrin rẹ̀, Olúwa lò ó. Gbogbo bíi tí ẹ̀mí àfiniṣẹ̀sín, ẹ̀mí èṣù, wọ́n ní kó dúró kó máa ṣiṣẹ́ nínú ayé mi. Gbogbo bí tán fi ẹ̀mí èṣù, ẹ̀mí ìgbéraga, ẹlòmíràn kan máa ṣojú pérépérépérépé láì ní agbára kankan. Ẹ̀mí ìgbéraga, nígbà tó bá gbéraga sí gbogbo ènìyàn tán, a máa ní ẹ má bínú sí mi o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó máa ṣe gbogbo ayé bó ṣe ń ṣe olóńgbò ni ló máa ṣàjẹ́, ó máa ṣe oṣó. Ìwọ nìkan gbàdúrà sí Ọlọ́run. Ẹ̀mí tó yọ ayé mi lẹ́nu, ẹ̀mí tó máa ń dúró tì mí ní ìgòríta àti gba ire, tó ń já ire gbà lọ́wọ́ mi, Olúwa ló olúrin rẹ̀, Olúwa bá mi fọ́ dànù, Olúwa fọ́ dànù, ó Olúwa fọ́ dànù. Gbogbo ẹ̀mí tó dúró sí ọkàn àyà mi, ẹ̀mí tó dúró sí ojú mi, ẹ̀mí àgbàṣágà dúró sójú ẹlòmíràn báyìí, ojú àmà ṣe pírípírípírípírí, a máa wá obìnrin tí ó gbé ṣubú, a máa wá ọkùnrin tí ó gbé ṣubú. Ẹ̀mí burúkú jáde, Olúwa fi olú irin rẹ̀, Olúwa fi fọ́ gbogbo ẹ̀mí òkùnkùn, gbogbo ilé tí èṣù kọ́ sí ara mi, gbogbo ibùgbé ẹ̀mí òkùnkùn, Olúwa ló olúrin rẹ̀, Olúwa fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹ̀mí mímọ́ o, Olúwa Ọlọ́run dìde pẹ̀lú òlù rẹ, òlù ìtúsílẹ̀, òlù irin rẹ, Olúwa fi tú mi lẹ̀, fi tú mi lẹ̀. Gbàdúrà lọ́wọ́ ẹ̀mí àfiniṣẹ̀sín, ẹ̀mí panṣágà, ẹ̀mí irọ́ pípa, ẹ̀mí olè jíjà, ẹ̀mí burúkú tó kọ́lé sínú ayé mi, bá ń fọ́lé rẹ̀ dànù. Ọlọ́run bá mi fi òlù irin rẹ fọ́ ilé ẹ̀mí àìmọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Gbàdúrà yẹ o, nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé ọkọ mi, nínú ilé mi, gbogbo bí tẹ́mi èṣù kọ́lé sí, Olúwa fi òlù irin fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Ẹ̀mí ìbínú, ẹ̀mí ìjà, ẹ̀mí òdì yíyàn, ó yẹ kí ẹlòmíì ti gbárí ẹ̀ níwọ̀n tọdún ìdè torí òdì yíyàn, torí ìjàgídíjàgan, ẹ̀mí burúkú jáde, jáde, jáde. Ẹ̀mí panṣágà ó sì rìdíùsì ọba Dáfídì di jágajàga níwájú Ọlọ́run. Olúwa pé mo fún ọ ní ilé olúwa rẹ, mo tún fún ọ ní gbogbo ìyàwó Sọ́ọ̀lù. Ká ní òtí ẹ̀ tó ni, kí ló dé tó béèrè? Ẹ̀mí panṣágà olórí rìdíùsì Sólómọ́nì ọba, ó níyàwó ìyàwó 700, àlè 300, 1,000. Ẹ wòye kọ́ńkúbà, ẹ wòye ìyàwó 1,000 women, òun nìkan bẹ́ẹ̀ kò wá satisfy. Kígbe, ẹni wo náà kó ba ayé mi jẹ́?
Ẹ̀mí wo ni ẹ̀mí burúkú jáde nínú ayé mi? Olúwa fi òòlù irin rẹ fọ́ gbogbo agbára ẹ̀mí òkùnkùn, fọ́ gbogbo ìdarí ẹ̀mí òkùnkùn, fọ́ gbogbo àṣẹ ẹ̀mí òkùnkùn lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí ayé ọkọ mi. Olúwa bá ń fọ́ léṣù dànù, bá ń fi òòlù irin fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ní gbogbo ọ̀pá àwọn ènìyàn búburú ní agbègbè ayé mi, Olúwa bá mi fi òòlù rẹ fọ́ dànù. Olúwa fi òòlù rẹ fọ́ dànù. Ọ̀pá àwọn ènìyàn búburú, pàṣán tí wọ́n fi ń jẹ mí níyà, ìgòríta tí wọ́n fi ń fìyà jẹ mí, Olúwa lo òòlù rẹ lórí gbogbo ọ̀pá àwọn ènìyàn búburú. Olúwa fọ́ dànù, fọ́ dànù. Ọ̀pá àìsàn, ọ̀pá ìníṣẹ́, ọ̀pá ìlọ́mọ, ọ̀pá ìlọ́kọ, ọ̀pá ìníwé ìgbélú, gbogbo ọ̀pá tí ọ̀tá fi ń darí ayé rẹ, Olúwa lo òòlù irin rẹ fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù, fọ́ dànù lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀mí àìnítẹ́lọ́rùn lòmíràn ilé tó bá tún gbé, ṣe ti dé estate of bílíà fìlà, bílíà fìlà kọ fìlàfìlà ni. Ènìyàn ò lè ní ìtẹ́lọ́rùn tí ò bá gba ẹ̀mí ìtẹ́lọ́rùn sáyé. Ẹ̀mí àìnítẹ́lọ́rùn ló kó bá ẹlòmíràn tó jẹ́ pé ibi tó ń gbé dára, mọ́tò tó ń lò dára, ṣùgbọ́n torí pé ó rí ọ̀rẹ́ rẹ̀ tó tún ti ra mọ́tò kan, ó wò pé kí lè ní asúngbé, yẹn lọ gbé Lamborghini kí tún fi ju ti ọ̀rẹ́ mi lọ. Sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí o, Olúwa rán òòlù rẹ̀ fọ́ tútù gbogbo ẹ̀mí burúkú tó kọ́lé tì mí ní àìnítẹ́lọ́rùn, bá ń fọ́ dànù, bá ń fọ́ dànù, bá ń fọ́ dànù. Ọlọ́run kò fọ́ dànù. Ní Olúwa rán òòlù rẹ tútù gbogbo ìyàlẹ̀ ọ̀tá lórí ayé mi. Olúwa fi òòlù rẹ fọ́ dànù, Olúwa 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 fọ́ dànù. Gbogbo ìyàlẹ̀ àìsàn, ìyàlẹ̀ ọ̀tá ìdílé ìyá, ìyàlẹ̀ ọ̀tá ìdílé bàbá, ìyá kúlé máa ń dàyà, Olúwa ló òòlù irin rẹ fọ́ dànù lórúkọ Jésù Kristi. Blessed be the Lord God Almighty, who was and is to come. Blessed be the Lord God Almighty, who reigns forevermore, who reigns. Blessed be the Lord God Almighty, who was and is to come. Blessed be the Lord God Almighty, who reigns forevermore. Blessed be the Lord, blessed be the Lord God Almighty, who was and is to come. Blessed be the Lord God Almighty, who reigns forevermore. Who reign, who reign, who reigns forevermore. Thank you, our Heavenly Father. Bless the name of the Lord for another opportunity to see the breaking of a brand new day. Bless the Lord. The scripture said the 24 elders, they put down their golden crown and saying, Blessed be the Lord who was and is to come and who reigns forevermore. For he has created everything for his glory. What are you saying to the Lord this morning? What are you saying to the Lord this morning? Blessed be the Lord who was and is to come, the author and the finisher of our faith, the creator of the whole universe, the one who makes it possible for us to see this brand new day.
Oh, blessed be the name of the Lord. Yes, righteous judge, our advocate, we worship you. We worship you. Great physician, we worship you. Our able, able God, great provider, we celebrate you. Waymaker, light in the darkness. Oh, Father, we worship you. You are the father to the fatherless. You are the husband to all the widow. We give you praise, Lord. Give God all the praise. Bless the name of the Lord for what he has done, for what he is doing, and for what he will continue to do. Blessed be the name of the Lord. Father, we say thank you. Be thou glorified, be thou magnified, be thou exalted in the name of Jesus. In Jesus' name we pray. Lift up your voice and talk to the Lord this morning. That my Father, in your presence this morning, bless me. Don't let me go the same way that I have come into prayer. Oh, Father, open your treasure and bless me. Bless me, oh Lord. Bless my word. Bless my soul. Father, bless my spirit. Father, bless my body. Father, bless me, O Lord. By the power of your word, bless me. By worship, bless me. Father, use every aspect of this morning fellowship with you. Father, use it to bless us. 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 Use it to bless me, O Lord. In the name of Jesus. Yes, yes, talk to the Lord. My Father, bless me. Bless me, O Lord. Bless me, O Lord. Bless me, O Lord. Bless me, O Lord. Let your blessing overshadow my life today. Let your blessing overtake my journey today. Let your blessing be released upon my head. Let your blessing be released upon my children. Let your blessing be released upon my journey today. The Bible says, if Paul planted and Apollos watered, if there is no blessing of God, all is in vain. Talk to the Lord. My Father, bless me. In your presence, O Lord, bless me by the rhema power of your word. Bless me, O Lord. Don't let me go the same way I have come today. Bless me, O Lord. Bless my work. Yes, commit your journey to the hand of the Lord as I journey in the four corners of the earth today. Father, bless my journey. Bless my journey. Bless my presence. Bless me, O Lord. Bless the work of my hand. Anything I touch, Father, bless it. Anyone I touch, Father, bless them. Father, bless my voice. Bless me, O Lord. Bless my soul. Bless your people this morning. Father, bless us by the power of your word. Bless your children this morning. In Jesus' name, we pray. People like us, when we come to the presence of God, we need to fully humble ourselves. A very humble man of God came to the presence of God the other time. And this man was crying unto the Lord that, Father, in as long as I want to have fellowship with you, I cannot fully praise you the way you need to be praised. I cannot fully reference you the way you need to be referenced. I cannot fully understand you the way you need to be understood. But I ask you for something. What was Moses asking God? That he will see his glory. What does it mean to see the glory of the Lord? To see the glory of God means the Lord revealed how mighty he revealed himself to you in a special way, so that when you are praising God, sometimes you look like over too much to people. The day you see the glory of God, nobody will tell you when they are praising God for you to put you. You will not even dare come to the presence of God with a full water burger big cup. When people are coming to church, they bring their water burger drink. They put it under the chair. When they preach a little, they sit it. In the presence of the Most High God, the one who is full of glory. But you cannot fully blame them because they never see the glory of God. The day you see the glory of God, the day He gives you a glimpse of His appearance, a glimpse of His glory, the day you see God as who He said He is, the day He gives you a glimpse and make you to see Him as light in the darkness, as provider, as waymaker. The awesomeness of his glory will overwhelm you, that when you just hear anyone mention his name, you fall down like 24 elders. Lift up your voice anywhere you are this morning with your heart open. When you see the glory of God, his light will radiate over you. All the mark of rejection will be washed off. Oh, that's why Satan will prevent us from entering into the inner, inner, inner glory of God, which we must possess. Amen. We must possess that glory of God. Let the glory of the Lord from heaven come down. Let the glory of the Lord come down in my life. Let the glory of the Lord come down. Let the glory of the Lord come down. Let the glory of the Lord from heaven come down. Let the glory of the Lord come down in this place. Let the glory of the Lord come down in Jesus' name. Let the glory of the Lord come down. Hallelujah. Let the glory of the Lord from heaven come down. Let the glory of the Lord come down. You are going to declare it loud and clear. Oh God, my Father, reveal your glory to me. Reveal your glory to me in the name of Jesus. In the prayer this morning, in the word of God this morning, in fellowship with you this morning, Father, reveal your glory to me. Father, reveal your glory to me. Father, reveal your glory to me. It is when you understand the glory of God, when He reveals it to you, you can fully represent Him in the presence of men. As a mother, you will fully represent Him. As a father, you will fully represent Him. As his minister, the Bible says, for He make his minister flame of fire. He make his angel spirit. He make his minister flame of fire. He himself, the scripture says, is a consuming fire. Where do you see altar of God being cold and lukewarm? When you see the glory of God, lukewarmness will run away from you. Envy, sigh, grief, they will run out. Yes, in the name of Jesus. Father, reveal your glory to me. Father, reveal your glory to me. Father, in your own special way, in a unique way. Father, reveal your glory to your people this morning. Father, reveal the glory of your power, the glory of your presence, the glory of your light, the glory of your name, the glory of your awesomeness. Reveal it to us today. Reveal it to us. Reveal it to us. Reveal it to us. Reveal it to us in the name of Jesus. When the Lord God revealed his glory to Moses, the Bible says Moses became a glittering object. When he come down from Mount Sinai, people were covering their eyes. They could not behold the eyes of Moses because his eyes was carrying the brightness, that brightness that is exposing who they are, brightness that is exposing what is in their heart. When you carry this glory, when you understand the glory of God, and you are immersed in the glory of God, that's how sin will see you and run away. Sin cannot play with you anymore. Yes, demon will run away. When they said demon errand to you, demon will say, do you want to kill me? Why did you send me to this person? Lift up your voice again. These are the prayer we should pray. When we are filled with the glory of God, poverty will melt away in our life. When we are filled with the glory of God, when we are filled with the glory of God, we become fishers of men. We are not going to remain as a fisherman. Oh, lift up your voice this morning. Oh God, my Father, reveal your glory to me. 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 Reveal your glory to me, O Lord. Reveal your glory to me. Reveal your glory to me. Reveal your glory to me. Let your Shekinah glory manifest Manifest, manifest, manifest the glory of your word, the glory of your name, the glory of your presence, the glory of your power. Father, manifest it to us, manifest it to us, manifest it to us, manifest it to us, so that we can declare your glory to this generation. In the name of Jesus. Thank you, Heavenly Father. Blessed be the name of the Lord. In Jesus' mighty name we pray. The book of 2 Corinthians. The book of 2 Corinthians. And when we look at chapter 4, 2 Corinthians chapter 4, and we're going to read verse 6. 2 Corinthians chapter 4, verse number 6. Said, for God who commanded the light to shine out of darkness has shined in our hearts to give the light of the knowledge of the glory of God in the face of Jesus Christ. You see, I said when we allow the glory of God, when we stay in the presence of God, to the extent that we allow his glory to overshadow us, we will become light unto other people. We will become, they will see the way to the light through us. We will become like a pathway for them. We will become like a compass to them. I pray this morning that God who commanded light to shine out of darkness, the same God will envelope everyone here with his glory, with the knowledge of his glory. In the name of Jesus. So that this glory will become the glory that the world will see in our life, in our world, in our way of life. And they will know that this is glory of God. In the name of Jesus. Apostle Paul, he used to be Saul. In the book of Acts of Apostles, Acts of Apostles chapter 8. Oh, excuse me, Acts of Apostles chapter 9. And the Bible says, and Saul yelled, breathing out threatening and slaughter against the disciples of the Lord, went into the high priest and desired of him letters to Damascus, to the synagogue, that if he found any of this way, whether they were men or women, he might bring them bond unto Jerusalem. And as he journeyed, he came near Damascus, and suddenly there shined round about him a light from heaven. And he fell to the earth and heard a voice saying unto him, Saul, Saul, why persecutest thou me? And he said, Who art thou, Lord? And the Lord said, I am Jesus, whom thou persecutest. It is hard for thee to kick against the pricks. And he, trembling and astonished, said, Lord, what wilt thou have me to do? And the Lord said unto him, Arise and go into the city, and it shall be told thee what thou must do. Except God himself reveal his glory to men, we will be thinking we are somebody. We will be thinking we know what we are doing. Many preachers would have warned Saul, leave these people alone. Don't kick against the prick. Don't fight the battle you cannot finish. Don't fight the battle that you cannot win. But because Saul doesn't know their God, because Saul has never encountered anything called the glory of God. But when the appointed time comes, the Lord shine his glory from heaven. And this glory quickly take away Paul's two eyes and stop him from wickedness. And this glory of God turn it from a wicked person to a nice man. I pray this morning that the glory of God that will transform the life, the thought, the mindset of anyone here to conform to the will of God, that glory will shine upon the life of everyone here this morning. In the name of Jesus. If you have to be telling people during sermon, during worship, and say, oh, can you please be quiet? We are in the presence of God. That person hasn't seen the glory of God. Anyone that has seen God's glory, either in dream, either in vision, in physical, in the word of God, in the manifestation of his power, nobody will tell you. You will find it difficult to be praising God and be chewing gum. You will find it difficult to come to the presence of God and be divided heart, and your heart being divided, because you know you have entered into the holiest of holy. You have entered into where there is innumerable company of angels. You have entered into where there is sprinkling the blood of the Lamb. You will enter into the presence of God with understanding. What does that mean? You pick the word of God, you allow that word to penetrate. You will not be doing another thing, because you know that where you have come to is a throne that is filled with fire, with power. The reason why the people of old were able to serve God better than us is because they see the glory of God. Anywhere you find yourself today, lift up your voice and say, oh God, my Father, oh God, my Father, reveal your glory to me. Reveal your glory to my husband. If you have a husband like Saul that doesn't want to hear anything about God, you can't convert him. But there is a God in heaven who converted Saul to Paul. Say, oh God, my Father, reveal your glory to my spouse. Reveal your glory. If you have a stubborn child that will not listen to you, pray over him or her. Father, reveal your glory to my children. Reveal your glory to my spouse. Reveal your glory to me, O Lord. Reveal your glory. In Jesus' mighty name, we pray. It is good for us to pray that prayer, because I don't know who that prayer is for this morning. It is good for us to allow the Holy Spirit to pray that prayer through us. The Holy Spirit, intercede for me. Holy Spirit, intercede for me this morning. Holy Spirit, intercede for me. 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 In the name of Jesus. And so shall it be. We begin this morning the Yoruba section by looking into what we call armor power of God. And we read the book of Jeremiah, Jeremiah 23, verse 29. And he said, it's not by word like fire, declares the Lord, and like a hammer that breaketh a rock into pieces. To break a rock means he smashes it into pieces. He shattered it. He shattered it into pieces. I pray this morning that every wall of Jericho between you and your next level shall be shattered into pieces. So this word of God is able to transform our life, to bring the glory of God down to us, and is able to render judgment. So when you want to use the word of God as armor, you want to use it to break every unwanted thing that is hindering your breakthrough. Because this year, whether the devil like it or not, the Lord has commanded his lifting. He has commanded his promotion. He has commanded his blessing upon his children. So what will disturb us from entering into that lifting, from entering into that holy of holy, from entering into that arena of prosperity? Part of it is curse. If you have received a curse upon your head, if there is a covenant that thou shalt not prevail, if there is a war between you and your breakthrough, the Bible says, and the wall of Jericho, they builded the wall. It wasn't there before, but because they don't want the Israelites to pass, they builded the wall. But today, the power that demolished wall of Jericho will demolish your own wall of Jericho in the name of Jesus. There are things you use this hammer of God to break. And we want to send it on an errand this morning. You want to send the hammer of God on an errand against anti-lifting. That anti-lifting, part of it is pride, part of it is war between you and your breakthrough, evil covenant, evil curses, evil diviner, spell and incantation. In the book of James 4, the book of James chapter 4, and when you look at verse 10, it says, humble yourself in the sight of the Lord, and he shall lift you up. Humble yourself, meaning lay down, lay low before the Lord. Humble yourself.
The antidote for lifting is humility. By you accepting humble beginning. Humble yourself before the Lord, and he shall lift you up. When God has given you a little opportunity, be humble by that little opportunity. Appreciate him. Don't say, oh, I wish I can be like this business tycoon that I've been in business for 30 years. Humble yourself. Don't let pride, don't let jealousy stand against you and your lifting. The reason why we are encouraged to humble ourselves and to not allow our spirit man to catch pride is because in verse 6, he said, but he giveth more grace. Wherefore, he said, God resists the proud, but he giveth grace unto the humble. God resists the proud. He giveth his grace to those who are humble. So anything that will hinder our lifting this year, part of it is pride. Part of it is by not accepting the humble beginning. By you saying one day, Father, I need a Dunkin' Donut company. By you not starting from somewhere and allow God to move you forward, by you allow the pride of life to set in. This morning, Holy Spirit is speaking expressly that this is our year of lifting. This is our time to be lifted. This is our time to experience extravaganza promotion, extravaganza blessing. But you must appreciate your humble beginning. That's why you are going to hold the hammer of God in your hand by faith. Say, oh God, my Father. Oh God, my Father, use your divine hammer. Break every anti-prosperity altar fashioned against my life. Oh God, my Father, use your divine hammer. Break every anti-prosperity erected against my life. Part of it is your pride. Not humble yourself to pay your tithe, to pay your offering. Not humble yourself. Pride. I know what I'm doing. I know what I'm doing. That evil altar erected against your prosperity this year. Say, oh God, my Father, use your divine hammer. Break it into pieces. Altar of living from paycheck to paycheck. Since 2 years ago that you didn't pay your tithe anymore, what have you achieved through saving of your tithe and offering? Can you show what you achieved? Break the altar of anti-prosperity in your life and be set free today. Altar of anti-prosperity. Father, use your hammer. Break it, break it in the name of Jesus. Say every curse and covenant against my prosperity this year, Father, break it. Father, break it with your hammer. Father, break it. Hammer of God, break every curse, break every covenant against my breakthrough. Break it, break it, break it. The power that has cursed you, that you will not have your green card. Power that has covenanted your prosperity, that you will not have. Father, break it. Father, break it. Father, break it. In the name of Jesus. What do you want to use the hammer of God to break? The teeth of the ungodly, the teeth they are using to bite your destiny, to bite your glory. Hammer of God, break the teeth of the ungodly over my life, over my children. Break the teeth of the ungodly over my life and children in the name of Jesus. The hammer of God, bring judgment to every diviner in charge of my destiny, every diviner in charge of my life, in charge of my destiny. Hammer of God, rain judgment upon them, rain judgment upon them, rain judgment upon them, rain judgment upon them in the name of Jesus. Don't say just like that. Yeah, just like that. The wall of Jericho fell flat because the hammer of hallelujah break it. Say, hammer of God, break every evil mountain before me, between me and my breakthrough. Every evil mountain between me and my healing, between me and my miracle, between me and my testimony. Hammer of God, break every evil mountain. Break it into irreparable pieces. Break it into pieces. He said, it's my word, not like hammer that breaketh rock in pieces. Every anti-prosperity mountain, anti-breakthrough mountain, anti-miracle mountain, hammer of God, break it into pieces. Hammer of God, disgrace it. Humble yourself before the Lord, and he shall lift you up.
Say, oh God, my Father. Oh God, my Father, lay your hands upon my hand. All that I do this year, Father, use it to lift me up. Use it. Crown my effort. What I say is that the Lord should crown your effort, but there must be effort presented. Crown all my effort with good sources. When you embark on a small-scale business, it's an effort. When you embark on being faithful in giving, it's an effort. Oh God, my Father, lay your hands upon my hand. Crown all my efforts this year with good sources. Father, crown all the efforts of your children with good sources. Father, we thank you. Your word is fire and your word is like armor. We have sent it on errand, beginning from our life to every obstacle and hindrance that is hindering our prosperity, our lifting. Father, let it remain so in Jesus' name. That which we lose on earth, I decree let it be loosed in heaven in Jesus' name. That which we tie on earth, I decree let it be tied in heaven in the name of Jesus. Every wall of Jericho, every anti-prosperity altar, every anti-prosperity utterance, every anti-prosperity agent, with your divine armor, Father, break their plan to pieces, break their word to pieces, break their effect in the life of your children to pieces. In the name of Jesus Christ, that altar that will not allow your children to grow spiritually, that will not allow them to see your glory. Today, let those altars be broken, be broken, be broken, be broken. Altar of wickedness, idolatry altar, altar of our father's house, altar of our mother's house, altars in our in-laws' house, altars preventing prosperity, preventing advancement, preventing success, preventing breakthrough, preventing fruitfulness. Father, break it to the irreparable pieces. I see altar of failure being broken today in the name of Jesus Christ. Altar of failure, remain broken, remain broken, remain broken, never to be erected again. Oh, Father, we just thank you. Altar of sin is just gotten broken. That man, that idolatry, that fornication is in your heart. That altar has been broken, and you are now a new man. The spirit to go and sin no more. Receive it now. Receive it now. Receive it now. Receive it now. In the name of Jesus. Him whom the Lord has set free, remain free. You are going now as somebody that has been set free. Every obstacle give way. Every hindrance give way. In the name of Jesus. Oh, Heavenly Father, we thank you. We give you praise. You continue to lay your hands upon us. Continue to open our understanding. In the name of Jesus. The Lord bless you and the Lord keep you. The Lord make his face to shine upon you. As you go out today, the Lord be gracious unto you. The Lord lift up his countenance upon you and fill your life with his glory and give you unending peace now and forevermore. Amen, amen, and amen in Jesus' name. Thank you, Jesus. Glory be to God in the highest. We try so hard to make sure that you don't have to be calling us for playback number. We try to post all our messages on the YouTube channel. So try to check it and subscribe. If we don't have your number on the list, send your name and your number to 346-280-9538. 346-280-9538. And if you need the flyer for our 2020, which day 2020, year of distinction and extravaganza for the children of God, that remind you of your expectation this year, send your address to 346-280-9538 is a good reminder so that you can be reminded every day that 2020, you need to be declaring it. You need to place that poster where you can be seeing it, that 2020 is my year of distinction and extravaganza, blessing, miracle, breakthrough is a good reminder. So if you need one in your home to keep on reminding you of what this year holds in store for you so that you don't lose focus. The Bible says write the vision down so that people that runs can see it and run by it. It is such an inspiration. Get a copy. It's free to you. Just send your name and address, and we will be glad to send it to you. And God Almighty will bless you and bless people that come to your house looking at it. Bless them too.
in Jesus' name. It's a form of evangelism and a good reminder of what God has spoken. God bless you and be with you. You need a copy? Send your name and address. 346-280-9538. And if you want us to send it to your loved one too, send their name and address. We'll be glad to do that. God bless you and be with you. Remember, the word of God is like fire and hammer that breaketh rock in pieces. Enjoy your day in Jesus' name.